Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ní tí mo fẹ́ sọ yìí, kì í ṣe pé mo fẹ́ sọ nítorí pé mo regret pé mo campaign fún bàbá Tinubu, but mo fẹ́ sọ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Mo fẹ́ sọ gẹ́gẹ́ bí pé bí mo ṣe sọ wípé tí nǹkan bá ń le, èmi máa bọ́ta, màá wá sọ̀rọ̀. Kì í ṣe pé mò ń sọ wẹ́ẹ́ pé kò sí bí nǹkan ṣe lè wọ́n tó ní Nàìjíríà tí Ọlọ́run ò fún àwọn kan lágbára láti rà. Mo lè má ní púpọ̀, ṣùgbọ́n alihamdulilayi. Bẹ́ẹ̀ kò ń ṣe gbogbo èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó pọ̀ ní kò wọn ò ní agbára. Bàbá Tinubu, mo nígbàgbọ́ pé ẹ̀jẹ̀ ń ràn lára yín. Mo nígbàgbọ́ pé ẹ ní conscience. Mo nígbàgbọ́ pé ènìyàn ni yín. Honestly, 100% mo nígbàgbọ́ ẹ̀. Mo dẹ̀ mọ̀ wípé ẹ lè máa rí bí àwọn èèyàn ṣe ń pohùn réré ẹkún báyìí kó máa dùn mọ́ yín nínú. Ó dá mi lójú, torí ó dá mi lójú pé ẹ lè rí bí àwọn èèyàn ṣe ń jìyà báyìí kí inú yín máa dùn. Àmọ́ kí lẹ fẹ́ bá wa ṣe sí i? Ara ni àwọn èèyàn, ara ni àwọn èèyàn, òjòjò ń ṣe ògùn àwọn èèyàn, ara wọn ò le. N tó jẹ́ kí n mú ọ̀rọ̀ yìí wá ni wípé ní àná, èèyàn kan pè mí, ó ń sọ fún mi wípé àwọn ń fi cucumber àti ìbẹ́pẹ, cucumber mi àti watermelon àti another, ṣé ìbẹ́pẹ ló pè ní, pé àwọn fi ń ṣe tomato paste, pé nǹkan táwọn ń lọ̀pọ̀ nìyẹn nísìnyí, pé torí tomato ò ṣeé rà lọ́jà. Bàbá, tẹ́lẹ̀tẹ́lẹ̀, báwọn èèyàn bá rówó rẹja, bí wọn ò rówó ra ẹran, wọn á ní àwọn á rówó ra, káwọn ṣáà tẹ̀ ti rówó se ọbẹ̀. Owó àti se ọbẹ̀ yẹn gan nísìnyí kò sí fún àwọn èèyàn, kò sí fún àwọn èèyàn. Owó àti se ọbẹ̀ kò sí fún àwọn èèyàn. Wọ́n á gbé tòmẹ́tò 6 sílẹ̀, wọ́n á ní 15,000, 4,000. Níbo làwọn èèyàn ti fẹ́ rówó rà á? Bàbá, a mọ̀ pé ẹ mean well pẹ̀lú subsidy. Tí kò bá dẹ̀ yìí tí ì ṣe é ṣe nísìn, bóyá kẹ́ ẹ dá padà, torí ìnira yìí ti wá pọ̀ jù fáwọn èèyàn. Ebi ti ń pa àwọn èèyàn. Recently náà ni wọ́n ní cholera. Báwo mo ń wo ibi tí wọ́n ti ń ṣe drink kan tó máa drink náà, mo máa mú tí bá wá sí Nàìjíríà. Mo wo bọ́n ṣe ń pack ẹ̀, mo wo ibi tó ti ń ṣe omi, mo rí bọ́ ti ń pack ẹ̀. Ó wù mí kí n sọ̀rọ̀ lórí ẹ̀ pé báwo lè ṣe máa ṣe omi báyìí fáwọn èèyàn láti mu. Àmọ́ kí ni mo fẹ́ sọ nígbà tó jẹ́ pé àwọn èèyàn máa wá miss bọ́n ṣe máa live? Kí ni mo fẹ́ sọ tẹ́ bá lọ mú wọn, bóyá ibi tó ti ń rí tọ́rọ́ kọ́bọ̀ nìyẹn? Ìgbà tí n bá sọ̀rọ̀, tó bá lọ mú wọn àìkí, kí ni nǹkan tí mo fẹ́ sọ? Ara ni àwọn èèyàn, bàbá Tinubu, ara ni àwọn èèyàn. Mo mọ̀ wípé inú yín ò lè dùn, àmọ́ ẹ bá wọn wá nǹkan ṣe sí i. Èmi mo mọ iye tí mo fi ń ránṣẹ́ sáwọn òbí mi tẹ́lẹ̀. Wọn ò ní mí lára, wọn ò bí mi pé kí n fowó kun bẹ́ẹ̀. Pẹ̀lú nǹkan tó wà nísìn, mo mọ̀ pé times two yẹn ni mo láti máa ni mo fi ránṣẹ́ ń sìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá, mo mọ̀ wípé ẹ kì í ṣe ẹni tó wà heartless. Mi ò regret pé mo campaign fún bàbá fún yín, honestly. Tó bá jí mi lójú oorun lọ́la, tó ẹ bá tún fẹ́ gbé àpótí lọ́la, màá tún dìde campaign fún yín. Àmọ́ ara ni àwọn èèyàn ń sìn yín. Bóyá subsidy yẹn, bóyá kẹ́ kúkú bá wọn yọ, kí wọ́n máa rẹ kẹ́ bá wọn kẹ́ subsidy tẹ́ yọ yẹn, bóyá kẹ́ dá padà síbẹ̀ so that kí nǹkan lè rọrùn fáwọn èèyàn. Gbogbo dọ́là tó wọ́n, pound tó wọ́n, àwọn tó wà nílùú òyìnbó ló pay fún, kò pay fáwọn tó wà nílé. Torí ẹni tó wà nílùú òyìnbó tẹ́lẹ̀ tó ti ń ṣe $100 láti send sílé, a máa ṣe $30. So àwọn ló pay fún, kò pay fáwọn tó wà ní Nàìjíríà. Ara ni àwọn èèyàn, bàbá. Bàbá Tinubu, ara ni àwọn èèyàn sà. Mo fi Ọlọ́run ọba bẹ̀yìn, ẹ ní sunkún ọmọ. Àwọn ọmọ yín ò ní yá, àwọn ọmọ yín ò ní kúkú òjijì. Ẹ ní fẹ̀yìntì sunkún ọmọ o, ẹ ní fẹ̀yìntì sunkún aya o, ẹ ní fìbànújẹ́ lo èyí tó kù nínú ayé yín. Ẹ ní ríkú ọmọ, àwọn ọmọ yín ò ní, wọn ò ní yàyàkuyà, ìyà ò ní padà jẹ yín o, torí kò sí ẹni tí ìyà ò lè padà jẹ. Ọlọ́run ò ní dáṣọ ìyà fún yín.
Bí èèyàn bá rí kú lórí ọmọ, bí èèyàn bá rí bànújẹ́ lórí ọmọ, bí ojú èèyàn bá ń rí rédèrèdè lórí ọmọ, bóyá nígbà tọmọ bá kú lójú èèyàn, Ọlọ́run padà fìyà jẹ̀yàn ni. Kò ní jẹ́ ìpín yín lórúkọ Ọlọ́run. Ẹ ní padà jẹ̀yà alẹ́. Ẹ jọ̀ọ́, nítorí bó jẹ́ kẹ́ ẹ bá wọn dá subsidy padà, ìyà yìí ti pọ̀ jù, ìyà yìí ti pọ̀ jù, bàbá, ìyà yìí ti pọ̀ jù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mi ní ẹ̀yin tẹ́ fẹ́ bú mi, kẹ́ má bú mi o. Pé ṣe bẹ́ẹ̀ ti sọ fún mi pé kì í má campaign fún Tinubu. Mo tún sọ fún yín pé bí Tinubu bá tún gbé àpótí ìdìbò lọ́la, màá tún campaign. Àfi tí Tinubu bá sọ pé ẹ ẹ tí bá rí ẹ àwọn ẹlòmíì tí mo rí pé ó lè lu Tinubu pa. So ẹ má wulẹ̀ wá. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe show, tẹ́ máa ń sunkún yẹn pé ẹ kò tẹ́sẹ̀ ẹ kiri, mi ò rí yín, mi ò rí yín. Mi ò dẹ̀ regret pé mo campaign fún wọn. Àmọ́ mi ò torí pé mo sọ pé tó bá nira, màá bọ́ta wá sọ̀rọ̀ ni mo ṣe bọ́ta wá sọ̀rọ̀. Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ní mọ̀yẹ́, ẹ ní mọ̀ṣẹ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ mọ̀ pé ẹ lè yọ subsidy, ẹ wá nǹkan ṣe sí irú ìlú yìí sìn. Bí mi bá ṣiṣẹ́, mo níbi tó máa ti lọ gbowó. Ìyà ò gbúdọ̀ jẹ mí. Ilé mi ṣe jóná ni mi ì sún títì. Ó níbi tí wọ́n fi mí sí kó tó fún mi ní inú ilé mi. Ó níbi tó fi mí sí. Bẹ́ẹ̀ náà dẹ̀ náà ń check on me. Tibiṣẹ́ tibiṣẹ́ náà ti ń check on me. Wọ́n dẹ̀ tún fún mi ní stipend tí mò ń lò bóyá mo fẹ́ ra nǹkan, mo dẹ̀ tún jẹun níbẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìyà yìí ti pọ̀ jù. Bàbá, bàbá Tinubu, ìyà yìí ti pọ̀ jù fáwọn èèyàn. Kò ṣẹlẹ̀ rí kọ́ láwọn èèyàn mú watermelon àti cucumber ṣé àti bẹ́pẹ àbí bí wọ́n ṣe sọ́nà máa lọ́pọ̀ láti fi get tomato paste. Bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.